Ẹ kú déédéé ìwòyí o. Orúkọ mi ni Sam Adéọ̀sùn. Òjò Àánú òun ló tún dé lọ́sẹ̀ yìí lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ èyí tí ẹ tún fún wa lọ́sẹ̀ yìí. A yìn lógo fún wa agbára yín èyí tó ń ṣiṣẹ́. Bàbá Olúwa, ẹ gba ọpẹ́ wa. Mo gbàdúrà, ọ̀nà yóò ṣí lálẹ́ yìí, ìyanu yóò ṣẹlẹ̀. Agbára Ọlọ́run yóò tún wá sí ààyè lẹ́ẹ̀kan sí nínú ayé àwọn ènìyàn. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Lẹ́ẹ̀kan sí, mo kí mo dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n darapọ̀ mọ́ wa fún àdúrà ti alẹ́ yìí. Pàápàá àwọn tí wọ́n tún darapọ̀ mọ́ gúrúùpù wa, ìyẹn Mercy Rain. Mo gbàdúrà, àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀ lórúkọ Jésù. Ṣùgbọ́n má jẹ́ á gbàgbé o, àwọn òfin ẹyọ kan náà péré ta ní lórí àwọn gúrúùpù yìí. Ṣé rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bi mí léèrè pé kí ló dé tí a ò fi gbà kẹ́nikẹ́ni kó kọ ohunkóhun sórí gúrúùpù yìí náà. Ẹ̀yin náà mọ̀ dáadáa pé tá a bá ti gba àwọn èèyàn láàyè láti oníkàkùn máa kọ nǹkan tó bá wù ú, ẹ rí i pé kò sẹ́ni tí ó fẹ́ dúró sí gúrúùpù tá à ń sọ yìí. Ẹ̀yin náà sáà mọ̀ pé téèyàn bá sọ pé ẹ káàárọ̀ sórí gúrúùpù, gbogbo àwọn tó wà lórí ẹ̀ ni wọ́n á rí. Ẹ jẹ́ ká wá imagine pé gbogbo àwọn tó wà lórí gúrúùpù wọ́n á sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Yẹn ni pé ẹnì kọ̀ọ̀kan wọ́n máa ní over 200 messages ní gúrúùpù ẹ̀yọ kan. Ìdí ẹ̀ nìyẹn tí àtúnṣe lè wọ̀. Pàápàá ní platform míì tá ti lè máa disseminate information ìbá ti dáa jù. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà là ń rò pọ̀ tí a sì ń wò. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe lórúkọ Jésù. Ní ọ̀sẹ̀ tó kọjá, nígbà tí ètò Ohùn Àánú tó jáde, ní ọ̀sẹ̀ yìí rádà, àwọn lẹ́tà pọ̀ nípa ìgbéyàwó, nípa marriages, oríṣiríṣi ìbéèrè. Ohun tí a wá pinnu láti ṣe ni pé gbogbo àwọn ìbéèrè tí àwọn èèyàn béèrè wọ̀nyí a ti ń kó jọ. A wà tún wá àyè tó bá tún yá, a tún ṣe Ohùn Àánú lórí ìgbéyàwó láti dáhùn gbogbo ìbéèrè tí a bá lè dáhùn. Àwọn ìbéèrè kan wà tó jọra, àwọn ìbéèrè wọ̀nyí a máa lu àwọn ìbéèrè náà pọ̀. Mo sì gbàdúrà pé bá ṣe ń ṣí Bíbélì tí àwọn nǹkan tí Ọlọ́run sọ, Ọlọ́run fi ọ̀rọ̀ yé wa lórúkọ Jésù. Kì í ṣe àwọn lẹ́tà yẹn nìkan la gbà lẹ́nu ọ̀sẹ̀ yìí nìkan. Mo sì fẹ́ sáré mú àwọn lẹ́tà kọ̀ọ̀kan tí mo rò pé ó ṣe pàtàkì jùlọ nínú ẹ̀. Ẹnìkan béèrè ìbéèrè kan lọ́wọ́ mi ní ọ̀sẹ̀ yìí pé nígbà tá a ṣe program tán ní ọ̀sẹ̀ tó kọjá, tá a gbọ́rẹ́, pé ṣé ẹ̀ṣẹ̀ ní ká gbọ́rẹ́ ni? Tí wọ́n bá ti ń sọ̀rọ̀ rẹ, ẹ̀rín máa ń pa mí nígbà míì tá a bá ti ń sọ̀rọ̀ rẹ̀. Ohun kan tí mo fẹ́ sọ fún arábìnrin tó béèrè béèrè yìí àti àwọn kọ̀ọ̀kan tó pè mí lórí fóònù pé ó yẹ ká gbọ́ rẹ̀ ni pé ṣe rí iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run gbélé wa lọ́wọ́ yìí, ìyẹn Ohùn Àánú, àti eléyìí tí Ọlọ́run bá fi kún yìí, Òjò Àánú, kì í ṣe nípa tiwa, ó ní nǹkan ṣe nípa wa, ṣùgbọ́n nípa àwọn ènìyàn. Torí pé a ò gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ tí Ọlọ́run sọ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tó bẹ̀rẹ̀, a gbọ́dọ̀ tètè gbàgbé. Ohun tí Ọlọ́run sọ ni wípé gbogbo àwọn nǹkan tí a ti mọ̀, gbogbo àwọn ìrìn àjò tí Ọlọ́run ti mú wa là kọjá, ká wá lọ ṣàlàyé ẹ̀ gan fún àwọn ènìyàn. Ní Ọlọ́run sọ nígbà yẹn wípé ó ṣeun láàánú, Ọlọ́run sọ pé ó ṣeun láàánú lọ́pọ̀lọpọ̀ irú ìyà tí àwọn ọmọ òun ń jẹ lọ́wọ́ àwọn wo, gbogbo ẹ̀ náà ti yé wa. Àwa wò pé tá a bá gbọ́rẹ́, wọ́n wà fún ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n iṣẹ́ tó wà nílẹ̀ yìí ó pọ̀ ju ká gbọ́rẹ́, ká gbagbá, ká gbàwó. Iṣẹ́ tó ní agbára ni tó dẹ̀ nílò ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́. Ó èyí tí a bá fi gbọ́rẹ́, èmi gbàgbọ́ pé torí ọ̀gá wa kan ní ilé ìwé, ilé ẹ̀kọ́ Bíbélì tí mo kọ́kọ́ lọ pa á, mo ní àǹfààní láti bá ìránṣẹ́ Ọlọ́run kan pàdé. Ìránṣẹ́ Ọlọ́run tí mo ń sọ yìí, Ọlọ́run lò wọ́n lọ́pọ̀lọpọ̀. Wọ́n sọ fún mi kan fún wa nígbà yẹn, wọ́n ní tí Ọlọ́run bá rán ẹ níṣẹ́, tó bá pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ló rán ọ níṣẹ́ yẹn, ó máa pèsè ohun tó máa lò. Náà wá wò pé ó yẹ kí n dán wò. Láti ọdún tí mo tá a ti ń dán wò, ó sì lé lógún ọdún báyìí tá a ti ń dán wò, bẹ́ẹ̀ ni ló dẹ̀ ṣe rí. Ṣé gbogbo kan tẹ bá rí lórí ètò Ohùn Àánú tàbí Òjò Àánú, a ò béèrè lọ́wọ́ ẹnikẹ́ni, ẹ̀mí Ọlọ́run ló fi sí wọn lọ́kàn bẹ́ẹ̀. Arákùnrin wa tó ṣe mobile app fún Ohùn Àánú, àwọn ló pè mí fúnra wọn láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ní Ọlọ́run fi sí wọn lọ́kàn pé ètò yìí kan ṣe kan Ṣẹ́rí orí àtẹ́ta tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí ẹ̀ ń wò wá lójúkojú, bó ṣe ń sọ ní Nàìjíríà, òun lè gbọ́ káàkiri àgbáyé yìí o. Arábìnrin kan náà ló pè ní lórílẹ̀‐èdè Britain tí wọ́n sọ pé àwọn fẹ́ bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, wọ́n lè bẹ̀rẹ̀ sí san owó ẹ̀. Ẹ̀rí ẹni tọ́lọ̀ náà bá fi sí lọ́kàn, ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀, yóò sì jẹ́ kí iṣẹ́ náà kó lérè ju ká máa béèrè ọrẹ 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 kìnnì kan giving, kìnnì kan má bínú òyìnbó wa o, kò ṣe púpọ̀. Ọrẹ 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 gbá ọrẹ àwo kò ràn ẹnikẹ́ni lọ́wọ́. Ṣùgbọ́n tí o bá jókòó tó bá rí pé ètò yìí o fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó tún gbọ́ ju báyìí lọ, ọ̀nà wà tí a ti ṣètò kalẹ̀, ṣùgbọ́n tí a ò lè tẹ̀síwájú dáadáa. Ìyẹn pé wa, ìyẹn sì pé Ọlọ́run ju ká máa gba ọrẹ lọ. Ẹ mo tún ẹ jẹ́ kí n sáré fún àwọn lẹ́tà bíi méjì kan ká tó bẹ̀rẹ̀ ètò tòní. Ẹnìkan béèrè lọ́wọ́ mi pé ìgbà wo la bẹ̀rẹ̀ sí pè wọlé lórí live program yìí. À ń sapá lójoojúmọ́ láti jẹ́ kí program yẹn kó improve. So we are just trying to bring about a platform that will take care of everything. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti ṣe àṣeyọrí rẹ̀. Ẹ̀rọ wù àwa náà láti pè wọlé fún àwọn nǹkan kan, fún àwọn ẹlòmíín wà bó ṣe ń sọ̀rọ̀, ó ní nǹkan tó jẹ́ lọ́kàn tó fẹ́ béèrè. Àyè ẹ̀ máa yọ láìpẹ́ yìí, àwa náà ti ṣẹlẹ̀ lórí. Arábìnrin kan fi ọ̀rọ̀ kan tó mi létí. Wọ́n ní àwọn gbọ́ ẹ̀kọ́ àkọ́so, àwọn gbọ́ dáadáa, ó dẹ̀ yé wọn lórí ètò Ohùn Àánú. Àwọn tó padà lọ gbé Bíbélì, àwọn tó bẹ̀rẹ̀ sí ṣe àṣàrò fúnra wọn, àwọn rí i pé láti ọ̀pọ̀lọpọ̀ ọdún táwọn fi ń ṣe àkóso, àwọn kan bígbà tí yàn ń kówó ẹyọ sínú kànga ni. Wọ́n ní àwọn wá ṣe ìṣirò àkọ́so wọn. Wọ́n ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ làwọn ń gbowó, orílẹ̀-èdè Britain ni wọ́n ń gbé. Wọ́n ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ òun ni làwọn ń gbowó owó iṣẹ́ wọn. Wọ́n wá ní àwọn tí wá ṣe gbogbo calculation àkọ́so tí wọ́n ò rí nínú oṣù yìí, wọ́n làwọn tó fi díẹ̀ lé. Àwọn ti lọ fún pásítọ̀ wọn ní àkọ́so yẹn. Wọ́n lọ sí pásítọ̀ wọn sọ ni pé tí ò bá ti lè mú gbogbo owó oṣù ẹ̀ wá, ó kúrò ní ṣọ́ọ̀ṣì wọn. Wọ́n wá ní kí ni káwọn ṣe. Ọ̀rọ̀ tó gẹ́gẹ́ bí àìsàn ẹ̀yìn eléléèbó, wọ́n á ní ọ̀rọ̀ náà simple, ọ̀rọ̀ tó simple ni. Torí ohun tí wọ́n ṣàlàyé fún mi nínú lẹ́tà ń gùn gan, wọ́n ní nígbà tí àwọn béèrè lọ́wọ́ pásítọ̀ wọn wípé kí wọ́n fi òkodoro àkọ́sọ yìí kí wọ́n fi hàn wọ́n nínú Bíbélì. Wọ́n ní àwọn lè fi èyí tí àwọn ti kọ́ lórí ètò Ohùn Àánú, àwọn sí gbogbo ẹ̀ hàn wọ́n nínú Bíbélì. Àwọn wá sọ fún wọn pé káwọn náà wá sí ibòmíì nínú Bíbélì tó sọ pé irọ́ ni àwọn ọ̀rọ̀ yìí ń pa. Wọ́n ní pásítọ̀ wọn bínú gan. Wọ́n ní ó dẹ̀ sọ pé òun á gbé wọn ṣépè. Ṣùgbọ́n kí n sọ fún nìkan fún yín, wọ́n ti sọ sí àwa náà rí. Àwọn tó dẹ̀ sọ pé wọ́n á gbé wa ṣépè yìí, wọn ò ní láárí tó wà lónìí. Bí wọ́n ti dàgbà jù wá lọ lọ́jọ́ orí. Kò sẹ́ni tó lè gbé nìkan kan ṣépè. Ẹ wò ó, téèyàn bá ṣiṣẹ́ ìpè, ìpè kì í ràn án, ìpè kì í sì í jà á. Wọ́n téèyàn bá ṣiṣẹ́ ìpè bọ́tẹ̀ ń gbàdúrà fún, èpè á jà á bí Ọlọ́run ṣe dáyé tiẹ̀ nu. Tó bá ti sọ pé nǹkan tí òun gbé kalẹ̀ yìí bóun ṣe fẹ́ kó ṣe nìyí, tí wọ́n sì rí pé kò bá Bíbélì mu, ó ní kó kúrò ní ṣọ́ọ̀ṣì òun. Ó ti sọ dáadáa, ó ní kó kúrò ní ṣọ́ọ̀ṣì òun. Nítorí èdè lédè ìbò ni arábìnrin kọ lẹ́tà ẹ̀ bó ti sọ gan-an ni pé if you cannot pay your own salary for January, leave my church. Abẹ́ẹ̀gbọ́, leave my church. Ó ní ṣọ́ọ̀ṣì òun, wọn náà kúrò ṣọ́ọ̀ṣì rẹ̀ kó wá ṣọ́ọ̀ṣì Ọlọ́run. Wàá wá ìjọ Ọlọ́run, wàá wà lọ. Èmi ò rò bóyá irú ẹ̀ le. Àmọ́ mi míì tó ní àbá mi tó tún ju bá ń lọ, ẹjọ́ ẹ sọ fún mi ká lè tó arábìnrin létí. Bẹ́ẹ̀ bá gbàgbé ohun tí mo sọ pé àṣìṣe lé lórí tẹ́lẹ̀ lónìí, òun náà ni ohun tí mo pè ní "Have mercy on me, O Lord", tó túmọ̀ sí Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Ẹ wò ó, ṣe rí ọ̀rọ̀ yìí tó máa ti sọ pé àánú, ó dá mi lójú pé àwọn tọ́rọ̀ yìí yé wọn ò tó nǹkan. À ń kọ lórin, a rí àwọn ọmọ tí wọ́n sọ ní Àánú, Àánú Olúwa pọ̀. A ní àdúgbò tí wọ́n pè ní Àánú. Ṣùgbọ́n tí n bá ń wo bí àwọn ènìyàn ṣe ń sọ̀rọ̀ tó máa ń sọ̀rọ̀ nípa àánú yìí, ó máa ń rí lọ́kàn mi pé kò yé wọn. Bẹ́ẹ̀ ni tí ìtumọ̀ àánú yé wa. Ká tó lọ sínú àdúrà, A ó gbàdúrà lónìí, mo sì ní àdúrà méje kan lọ́kàn. Ilé ìjẹ́ àṣà mi tí n bá ṣiṣẹ́ ìránṣẹ́, bó ṣe àdúrà mẹ́fà ni màá ní àdúrà mẹ́fà. Àdúrà mi lé ní rúndí o, ṣùgbọ́n àdúrà mẹ́fà méje la ó gbà lónìí. Ẹ wò ó, nígbà tí mo lọ wo ìtumọ̀ àánú tí òyìnbó pè ní mercy ní èdè Hébérù, ó jinlẹ̀ gan ní èdè Hébérù ju èdè Gíríkì lọ ní májẹ̀mú tuntun. Ẹ wò ó, ní májẹ̀mú láíláí ní èdè Hébérù, àwọn Hébérù pé kinní kan ní ṣọ̀nẹ́ẹ̀. Ṣé ní ṣọ̀nẹ́ẹ̀ nìyí, tí a bá ní ká túmọ̀ ẹ̀ gangan ní èdè àwọn elédè èbó, ohun tó sọ ní pé to bend or stoop over to an inferior, to bend or stoop over to an inferior, tí mo lè túmọ̀ pé kéèyàn bẹ̀rẹ̀ ẹ̀rí kọ́ kí ọlọ́lá, ẹni tó lọ́lá, ẹni tó níyì, ẹni tó nípò, ẹni tó lẹ́yẹ, wá bẹ̀rẹ̀ láti bá ẹni tí ò yẹ ó bá dọ́gba. Nǹkan tí èdè Hébérù pé àánú nìyẹn. Bí ẹni tó lọ́lá, ẹni tó níyì, ẹni tó lẹ́yẹ, ó wá fẹ́ bá ẹni tí ò yẹ, ó fẹ́ bá dọ́gba. Ó fẹ́ dàbí ọ̀gá mi kan tí mo bá ṣiṣẹ́, bí wọ́n ṣe lówó tó, bí wọ́n ṣe lọ́lá tó, bí wọ́n ṣe níyì tó, bí a bá ti fẹ́, tí a bá fẹ́ jẹun, wọ́n á sì wá bá wa mu gààrí. Àánú la rí gbà lọ́wọ́ ọ̀gá wa, torí pé a ò yẹ. Ẹni tí mò ń sọ yìí, ó ń bá àwọn ààrẹ lè kì í jókòó, ṣùgbọ́n tí irú èmi ìbá wa ń jẹun nígbà yẹn, àwa wá ní kí ló ń jẹ gàrí? Ó ṣe fẹ́ mo ti jẹ gàrí bẹ́ẹ̀ ni, ṣé ó mu tútù ní bẹ́ẹ̀ níta? Ó yá, ó yá, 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 ọmọ lọmú síbí wá àdẹ̀bọ̀. Àánú ni kátó pè láàánú nìyẹn. Ní èdè Gíríkì, ẹlẹ́ò, ó túmọ̀ sí pé kí èèyàn fi ẹ̀dùn ọkàn rẹ̀ kó fi hàn fún ẹlòmíì. Tá a bá wo nǹkan tí àánú túmọ̀ sí, a ó rí i pé àwa ènìyàn àyẹ lẹ́ni tó yẹ kó rí àánú gbà, àyẹ lẹ́ni tó yẹ kó sin Ọlọ́run gan, torí pé ìtumọ̀ àánú yìí ó jinlẹ̀, ó jinlẹ̀ púpọ̀ gan. Ṣùgbọ́n láyé ìsìn nǹkan, ìran wa tòní, ìran gbéraga, a proud generation, a haughty, arrogant generation. Mo máa ń wò ní ọ̀pọ̀ ìgbà tí àwa ìránṣẹ́ Ọlọ́run bá ń pè àdúrà tàbí tá a bá ń gbàdúrà, ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ gbéraga. Ẹlòmíì àti ẹ̀sọ́ pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni. Arákùnrin kan béèrè béèrè kan lọ́wọ́ mi. Ìbéèrè yẹn mo fẹ́ lò lórí ètò ohun àánú. Mo ní kàn jọ mi ní dáhùn. Wọ́n béèrè pé wọ́n gbọ́ ètò ohun àánú kan. Àwọn aníbèrè sọ pé pẹ́pẹ́ nípa ti iṣẹ́ owó òun ká pàṣẹ. Èmi dẹ̀ ní a ò tó pàṣẹ fọlọ́run. Oníbèrè ẹ̀sọ́ ká pàṣẹ mọ́ arẹ́rìn. Ẹ wò ó, mo ti máa ń sọ fún wa wípé Bíbélì, wọn ò kọ Bíbélì lédè òyìnbó, bẹ́ẹ̀ wọn ò kọ Bíbélì lédè Yorùbá. Ṣe rí àwọn èdè tí wọ́n fi kọ Bíbélì, ìyẹn èdè Hébérù àti Gíríkì, ó ní àwọn èdè wíní, ó ní àwọn kan wíníwíní nínú májẹ̀mú láíláí tí wọ́n fi àwọn èdè kan ọ̀rọ̀ tí ò pọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n ní pàtó, májẹ̀mú láíláí wọ́n fi èdè Hébérù kọ́, májẹ̀mú tuntun wọ́n fi èdè Gíríkì kọ́. Ṣé wọ́n rí èdè Hébérù àti Gíríkì yìí, they are complex languages. Wọ́n jẹ́ èdè tó lágbára gan bí èdè Yorùbá. Ó dàbí arákùnrin kan nígbà kan tó sọ fún mi pé kí n dákun ètò wàánu wa, kí n wá lábẹ́ sí translate ẹ̀ sí òyìnbó. Mo rẹ́rìn-ín, mo ní kò ṣeé ṣe. Bí tó fi ṣe ṣe ni pé àìmọye nǹkan tá a lè sọ ní Yorùbá tí ò sí equivalent òyìnbó ẹ̀ rárá. Bí èdè Bíbélì ṣe rí nìyẹn. Kẹ́ni tí a bá ti wá rí ọ̀rọ̀ kan tó bá fẹ́ rọ̀yàn lápá sẹ́yìn tàbí tí ò yéèyàn, ọ̀nà kan tí èèyàn lè fi túmọ̀ ẹ̀ ni pé ó lọ wo èdè tá a fi kọ Bíbélì gan, awárí túmọ̀ ẹ̀. Ṣùgbọ́n tá a bá débi ìdáhùn irú ọ̀rọ̀, a máa gbọ́. Ẹ wò ó, ó máa ń yà mí lẹ́nu tí máa ń gbọ́ táwọn èèyàn bá ń sọ̀rọ̀ nípa Ọlọ́run. Ẹlòmíà sọ pé mo rí pásítọ̀ kan ní ìpè àjọ pàdé nínú iṣẹ́ ìránṣẹ́ kan. Wọ́n á jọ jókòó wá ń sọ̀rọ̀ kí ètò tó bẹ̀rẹ̀. Pásítọ̀ yẹn ní aago 2 òru ni Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí bá òun sọ̀rọ̀. Òun jókòó tì báyìí lẹ́gbẹ̀ẹ́ ara wọn làwọn jókòó báyìí. Mo rẹ́rìn-ín níbi tí mo wà, mo tẹjú mọ́lẹ̀ torí àgbàlagbà pásítọ̀ ni wọ́n. Nígbà tí pásítọ̀ yẹn wá dìde, pásítọ̀ kan wà ń bẹ̀ tí ò dá sí ọ̀rọ̀ wa. Ó wá béèrè, ó ní pásítọ̀, ó ní ọ̀rọ̀ tí àwọn dádì sọ lẹ́ẹ̀kan yẹn, ó ní kí ni mo rí sí? Wọ́n á rẹ́rìn. Wọ́n sọ pé tí ó bá jẹ́ pé lóòótọ́ Ọlọ́run òun àtọlọ́run jọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn láti aago 2 òru mọ́jú, iṣẹ́ òun lá máa sọ̀rọ̀ báyìí, á sì di dàkúdà. Bẹ́ẹ̀ ni mo wí, òun tó wá sì di dàkúdà. Ọlọ́run là ń sọ yìí, Ọlọ́run tí ó sọ fún Mósè pé o ò lè rí ojú òun, tó bá rí ojú òun ó ṣe kókó. Ní àpọ̀ ìṣe ó tún dọwọ́ bò ó, ó sọ pé òjijì ẹ̀ ló tún wò ó, ṣùgbọ́n bá ti Mósè tó máa sọ̀kalẹ̀ ńkọ́, òun náà ti dìdàkudà.
Wọ́n ní àwọn ọmọ Ísírẹ́lì ò lè wojú ẹ̀ mọ́ lókójú ẹ̀ ti funfun, ó ti ń tàn. Kí ló fà á? Ó rí ògo Ọlọ́run. Ọlọ́run wa tóbi ju bí a ti ń pè lọ. Mo fẹ́ràn orin kan táwọn elédè ìbò ń kọ. Wọ́n ní "You are more than what people say." Ọlọ́run ju bí wọ́n ṣe ń pè lọ. Ẹ̀rí kíní kan ni mo fẹ́ ká mọ̀, àwa Kìrìsìtẹ́nì òde òní. Ẹ wò ó, ẹ má jẹ́ ká kọ́ àṣà àwọn kan o. Bẹ́ẹ̀ ni mo wí fún wa, ẹ má jẹ́ ká kọ́ àṣà àwọn kan. Ẹ wò ó, tá a bá kọ́ àdúrà ní ká má gbà wọn o. Mo ti rí àwọn tó jẹ́ pé wọ́n fi gbogbo ọjọ́ ayé wọn gbàdúrà, àwọn ò rí nǹkan kan mú jáde ńbẹ̀. Sàtánì ò ní dí ẹnikẹ́ni lọ́wọ́ láti má gbàdúrà. Ẹ gbà mo sọ fún yín, Sàtánì ò dí ẹnikẹ́ni lọ́wọ́ o, torí pé ó mọ Bíbélì, kódà ó mọ Bíbélì ju ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì lọ. Ó ti mọ nǹkan tí Ọlọ́run fẹ́, ó mọ nǹkan tí Ọlọ́run ò fẹ́. Ṣé wọn náà sáà mọ̀ pé wọ́n jọ wà papọ̀ tẹ́lẹ̀ ni? Ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ jẹ́ ká kọ́ bí a ṣe ń gbàdúrà àti bí a ṣe ń bẹ̀bẹ̀ fún àánú rẹ̀. Nǹkan tí mo fẹ́ mú jáde lálẹ́ yìí, òun náà ni pé mo fẹ́ mú orin ìrìn àjò ẹ̀kọ́ kan. Jésù ló sọ bẹ́ẹ̀ o, pé a gbọ́dọ̀ kọ́kọ́ lọ mọ ìtumọ̀ ọ̀rọ̀ àánú yìí. Tá a bá mọ̀ túmọ̀ ẹ̀, ó ṣeé ṣe o ká gbà á ká sì má rí. Ṣùgbọ́n mo gbàdúrà, bó ṣe ń gbọ́ mi báyìí báyìí báyìí, ní kí tó bá bẹ̀ sí porúkọ Jésù láti sísìn lọ, Ọlọ́run yóò gbọ́, yóò sì fèsì ayọ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí n fi kíní kan hàn wá nínú Bíbélì, nínú ìwé Mátíù orí 9 ẹsẹ̀ 13. Tó bá ní Bíbélì rẹ, tẹ̀lé mi. Tó bá ní Bíbélì, ṣáà fetí sí ọ̀rọ̀ tí mò ń sọ. Mátíù orí 9 ẹsẹ̀ 13, ìyẹn Matthew chapter 9 verse 13. Ẹ jẹ́ n kà ní Yorùbá náà ká tó wá kà lóyìnbó. Ṣẹ́rí, Jésù àti àwọn kan ni wọ́n jọ ń sọ̀rọ̀ níbí, ní àwọn Farisí. Tó bá ti ní àwọn kan tí ìbá ṣe ọmọ yẹn, àwọn Farisí tún nù, wọ́n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n nítorí àkókò wa, ní ẹsẹ̀ 13, Jésù wá ní, "Ṣùgbọ́n ẹ lọ, ẹ sì kọ́ bí àá ti mọ èyí sí: àánú ni èmi fẹ́, kì í ṣe ẹbọ." Tí má kà lédè ìdìbò, ọ̀rọ̀ ayé wa dáadáa. Verse 13 sọ pé, "But go ye and learn what it means: I will have mercy and not sacrifice." Nígbà tí àwọn Farisí yìí tí wọ́n bá Jésù ṣe èdè àìyedè, wọ́n fẹ́ mọ àwọn kankan wà nílùú ọbẹ̀ lálẹ́ yìí. Jésù wá sọ fún wọn pé, ẹ wò ó, ẹ̀yin èèyàn mi, ẹ kọ́kọ́ lọ ná, ẹ lọ mọ ìtumọ̀ àánú ni mo béèrè, iṣẹ́ ẹbọ. Ẹ ó ní ẹ kọ́kọ́ lọ kẹ́kọ̀ọ́ àánú náà, ẹ lọ mọ nǹkan tó túmọ̀ sí pé I will have mercy. Òun ló yẹ ká kọ́ mọ̀ lálẹ́ yìí ká tó gbàdúrà. Tí à ń pè ní àánú gan, mo ti sọ fún wa lẹ́ẹ̀kan pé tabaníkà define ẹ̀, mo tí èdè Hébérù pé àánú ni pé kí ọlọ́lá ọlọ́lá kó tẹ̀ bá fún ẹni tí ò jẹ́ nǹkan kan. Ẹni tí ò jẹ́ nǹkan kan yẹn bá hù dáadáa, ó yẹ kó mọ̀ pé àánú rí gbà. Ó dàbí olórí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kó wá wọlé ibi tá a wà yìí, kó wá kí ni, kó wá jókòó, kó lòun gbọ́ ìwàásù mi. Orí ọ̀fẹ́ ni, orí ọ̀fẹ́ ni. Irú nǹkan àánú ó jinlẹ̀ jù báyìí bí mo lè ṣàlàyé ẹ̀ lọ. Ẹ jẹ́ wá tẹ̀síwájú. Jésù ló sọ̀rọ̀ yìí ó ń sọ fún ọ ní àkọ́kọ́ lọ kọ́ kí ni ìtumọ̀ àánú, ká wá padà wá, ká wá gbàdúrà. Tí bá sì fẹ́ ká kọ́ nípa àánú, ibi tí wọ́n ti sọ̀rọ̀ àánú gan-an, kò síbi tí wọ́n ti sọ̀rọ̀ ní Bíbélì, ọ̀rọ̀ àánú Bíbélì tó tó ibi tí mo fẹ́ pè fún wa yìí. Mo sọ̀rọ̀ nínú ìwé Róòmù orí 9. Àná a máa ṣe ní àwọn tí èèyàn bá mọ Bíbélì, ó ti kú nígbà tó wà láàyè. Bíbélì jẹ́ ìwé tó ní agbára, kàn ṣe ìwé ṣá, kì í ṣe ìwé tó ń gbé rọrí sùn. Ẹgbẹ́ àṣà wa Kìrìsìtẹ́nì tàbá ká má bàa lálàkàlà gbé Bíbélì rọrí sùn, ká má bàa ṣe àká sáàmù méje lẹ́ẹ̀méje, gbogbo àwọn kan wọ̀nyí Bíbélì jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká wo ibi tí mo sọ ohun mo sọ̀rọ̀ nípa Róòmù orí 9. Ṣẹ́rí ibi tá a kà ó pọ̀ gan-an, ṣùgbọ́n àní bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ nítorí a fẹ́ gbàdúrà lórí àánú. Ẹ má jẹ́ àgbàgbé o, ohun tí mo ń sọ ni pé Jésù sọ fún wa wípé ká kọ́kọ́ lọ mọ ìtumọ̀ èmi ò ṣàánú, àánú ni mo béèrè, kì í ṣe ẹbọ. Àánú ni Ọlọ́run béèrè o. Òótọ́ tó wà ń bẹ̀ mo sọ yìí o, àánú ni Ọlọ́run béèrè. Mo sọ lẹ́ẹ̀kan, mo ń wo bí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ti ń gbàdúrà, gbàdúrà ìgbéraga. Ẹlòmíà gbàdúrà gbà tó jẹ́ pé òun ló gbọ́ Ọlọ́run síṣẹ́. Ẹlòmíà gbàdúrà, á dúró, á máa sọ̀rọ̀, á máa sọ̀rọ̀ ṣàṣàṣà bí ìgbà tó jẹ́ pé kì í ṣe èèyàn. Ó sì yà mí lẹ́nu pé èèyàn ni wá o, èèyàn erùpẹ̀ ilẹ̀ lásán. Ẹ jẹ́ ká kí ló ń pè ní àánú gan nínú ìwé Róòmù láti rí. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ká Láti ẹsẹ̀ 10, ìyẹn Romans chapter 9 from verse 10. Ẹ jẹ́ ká gbé Bíbélì. Bí mo ṣe ń kà á, á máa dá lọ dúró, máa ṣàlàyé. Ẹ má jẹ́ àgbẹ̀bẹ̀ kan tí mo sọ. Mo ní Jésù sọ pé kọ́kọ́ lọ mọ ìtumọ̀ àánú ni mo bèrè. Ní ẹsẹ̀ 10 gbèrè ní kì í sì ṣe kìkì yìí, ṣùgbọ́n nígbà tí Rèbékà pẹ̀lú lóyún fún ẹnìkan, fún Ísákì bàbá wa, nítorí nígbà tí a kò tí ì bí àwọn ọmọ náà, bẹ́ẹ̀ ni wọn kò tí ì ṣe rere tàbí búburú, kí ìpinnu Ọlọ́run nípa ti ìyànfẹ́ kí ó lè dúró, kì í ṣe nípa ti iṣẹ́ bí kò ṣe ti ẹni tó ń pè ní. Bí ẹ sáré ṣàlàyé èèyàn, wọn náà mọ̀ tán ìyá wa Rèbékà. Ẹ rí i pé ìtàn yìí ìmájẹ̀mú láéláé ló wà. Nígbà tí Rèbékà tó lóyún, ó tọ̀ wòlíì lọ láti èyí tí àwa Yorùbá lónìí, àwọn bàbá bàbá wa ayé jọ́hun nínú ọ̀nà òkun fún tí wọ́n pè ní àkọsẹ̀jáyé, ó wà ní Bíbélì. Wọ́n lọ láti lọ sí ibẹ̀ yẹn láti lọ wò gan pé oyún tó wà nínú mi yìí, Olúwa, ẹ bá mi sọ̀rọ̀ lórí ẹ, kí ni òkú jáde? Bíbélì wa sọ pé ṣe rí àwọn méjèèjì tó wà nínú yìí o, nínú ìyá wa Rèbékà yìí o, kí àwọn tí wọn ò tí ì bí wọn, àwọn méjèèjì yìí wọn ò tí ì sọ, ẹ tí wọn ò tí ì bí kò tí ì lè sọ̀rọ̀, ẹ tí wọn ò tí ì bí kò tí ì lè rìn, ẹ tí wọn ò tí ì bí kò tí ì lè ṣe bí tàbí rere. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ já bọ́ sí ẹsẹ̀ 12. Bíbélì wa ní a ti sọ fún un pé ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò. Kábíyèsí, àwọn ọmọ tá a ti bí, àwọn ọmọ méjì tó wà ní oyún, ìbejì tó wà ní oyún. Bíbélì sọ fún wa wípé ìgbà tí ìyá wa Rèbékà tó ń pè lọ wòlíì Ọlọ́run pé àwọn oyún tó wà nínú yìí, báwo ló ṣe rí o? Wòlíì sọ pé méjì ni wọ́n o, ṣùgbọ́n èyí tó jẹ́ ẹ̀gbọ́n òun ni ò máa sin àbúrò. Mo gbàdúrà gbogbo ẹ̀yin abiyamọ, ọmọ yín wọn ò ní ṣerú ara wọn lórúkọ Jésù Kristi. Àánú ni ó dábẹ́ sí sàmí o, ṣùgbọ́n àánú ní kẹ́ ẹ bẹ̀bẹ̀ fún. Wọ́n ní ẹ̀gbọ́n. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ọ̀rọ̀ náà ní ẹsẹ̀ 13, ìyẹn verse 13, gẹ́gẹ́ bí a ti kọ pé Jákọ́bù ni mo fẹ́ràn, ṣùgbọ́n Ísọ̀ ni mo kórìíra. Ẹ̀rí agbára Ọlọ́run bí ẹ̀rí agbára àánú. Àwọn ọmọ tí wọn tí ì bí, Ọlọ́run sọ pé àbúrò yẹn òun fẹ́ràn rẹ̀, èyí ẹ̀gbọ́n òun kórìíra rẹ̀. Ṣé kò wá tán bí báyìí? Àwọn ọmọ tá a tí ì bí ní ẹsẹ̀ tó tẹ̀lé, ẹjẹ́ tẹ̀síwájú. Ṣé ẹ rí ẹsẹ̀ tó tẹ̀lé yìí? Mo máa ń sọ kílẹ̀ kan fún àwọn èèyàn pé a gbọ́dọ̀ kọ́kọ́ kọ́ bí wọ́n ṣe ń ka Bíbélì. Bíbélì kì í ṣàtọ́ka, Bíbélì kì í ṣe novel, Bíbélì kì í ṣe newspaper. Bíbélì ní agbára púpọ̀, ó sì jinlẹ̀ ju bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe mú. Ẹ̀rí, a gbọ́dọ̀ mọ̀ pé ọ̀rọ̀ tí mo kà yìí, ta ló sọ, ta ni wọ́n sọ sí? Ṣé ọ̀rọ̀ yìí kàn mí ní ìran tèmi, àbí ọ̀rọ̀ yìí kò dé ìran tá a wà yìí? Gbogbo ẹ̀ la gbọ́dọ̀ mọ̀ kí wọ́n bá ṣe Bíbélì túmọ̀. Olóòpàá láyé òde òní tó jẹ́ pé ẹlòmíì àkàn mú láì kan ní Bíbélì àti bẹ̀rẹ̀ sí lọ lọ́rùn báyìí, lọ lọ́rùn báyìí láti fi tẹ̀ ìfẹ́kùfẹ́ ara rẹ̀ lọ́rùn. Ṣé ẹ̀rí ẹsẹ̀ 14 yìí, kì í ṣe Ọlọ́run ló sọ̀rọ̀ níbí. Kì í ṣe gbogbo ẹsẹ̀ 14 o, ẹ̀dẹ́ ká tẹ̀ ká kó lè yé wa. Ẹsẹ̀ 14 ní, ǹjẹ́ àwọ̀ wa ti wí, àìṣòdodo wa wà lọ́dọ̀ Ọlọ́run bí? Ṣé ẹ rí ní àkókò yìí, ẹni tí Ọlọ́run dictate ọ̀rọ̀ yìí fún, ẹni ọ̀rọ̀ yìí dàbí ìgbà tí ọ̀gá ilé iṣẹ́ tó pe sẹ́kítìrì tó ní yá máa kọ lẹ́tà. Ó wá ń sọ̀rọ̀ tiẹ̀, ẹni tó mú kálàmù dání yẹn, báírò, ó bẹ̀rẹ̀ sí kọ́ lẹ̀. Nígbà tí arákùnrin kọ́ débi pé ẹ̀gbọ́n yóò máa sin àbúrò, ó tún kọ́ débi pé àbúrò ni mo fẹ́ràn, ṣùgbọ́n ẹ̀gbọ́n ni mo kórìíra. Wá èrò ọkàn ẹ̀, ó fi kún ọ̀rọ̀ Ọlọ́run. Ìyanu délé nìyẹn. Ìjọba pé àwọn tó kọ́ Bíbélì yìí, tí wọ́n bá ṣàgbèrè, bóyá agbára Ọlọ́run ló sì dìbò wọn o, wọ́n á sọ ọ́, tí wọ́n ṣàgbèrè, wọ́n á kọ́ síbẹ̀. Pẹ̀lú pàtàkì rí àgbèrè Dáfídì nínú Bíbélì. Ẹ̀wù ó wá ń kọ́ wípé tí ká wá sọ pé Ọlọ́run wa yìí gan pé aláìṣòdodo ni. Báwo ni ọmọ tá àti ìdí, ọmọ tí ò tí ì sọ̀rọ̀, ìṣe pé a gbọ́ pé wọ́n ń ta ìyá wọn nípa òun gbà nínú oyún, wọ́n dẹ̀ lówó sì lóhùn òun kórìíra ẹ̀. Ẹ̀rí lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run dá lóhùn. Wọn náà sáà mọ̀ pé Ọlọ́run wa mọ èrò ọkàn wa. Bíbélì sọ pé kí a máa rí. Ẹ má gbàgbé ẹsẹ̀ kẹla ní, ǹjẹ́ àwọ̀ wa ti wí, àìṣòdodo wa wà lọ́dọ̀ Ọlọ́run bí? Ìdáhùn sì wá lẹ́sẹ̀kẹsẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run pé kí a má rí. Ẹ jẹ́ ká wò sọ́jọ́ Ọlọ́run wa fi dá lóhùn. Ní ẹsẹ̀ 15 yẹn, verse 15, bẹ́ẹ̀ ni, nítorí ó wí fún Mósè pé èmi ò ṣàánú fún ẹni tí èmi ò ṣàánú fún, èmi ò sì ṣe ìyọ́nú fún ẹni tí èmi ò ṣe ìyọ́nú fún. Ṣẹ̀rí lẹ́yìn Ìtẹ̀síwájú ìdáhùn Ọlọ́run nìyẹn o. Ó ń sọ fún olùkọ́ Bíbélì, ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ Bíbélì wọ́n ní Paul òun ló kọ ìwé Róòmù látọwọ́ ẹ̀mí mọ́ wá. Ẹ̀rí wọ́n ń dá lóhùn pé òun ti sọ fún Mósè tẹ́lẹ̀, arákùnrin, pé òun Ọlọ́run ní òun á ṣàánú fún ẹni tó òun ṣàánú fún, òun sì ṣe ìyọ́nú fún ẹni tó òun ṣe ìyọ́nú fún. Ẹjá tẹ̀síwájú. Ṣé wá rí nígbà tí Ọlọ́run dá lóhùn báyìí, òun náà tún èrò míì tún wá sọ́kàn ẹ̀. Èrò òun ló wà ní ẹsẹ̀ 16 yẹn, verse 16. Ibẹ̀ sọ pé ǹjẹ́ ẹ ẹ ẹ ẹ kó tó ro èrò yìí, bíbẹ̀ Ọlọ́run sọ pé ǹjẹ́ bẹ́ẹ̀ ni kì í ṣe ti ẹni tí ó ń fẹ́, kì í sì ṣe ti ẹni tí ó ń sáré, bí kò ṣe ti Ọlọ́run tó ń ṣàánú. Ibi tí ọ̀rọ̀ àánú ti lágbára nìyẹn o. Kì í ṣe ẹni tó fẹ́ o, kì í ṣe ẹni tó lè sáré o, kì í ṣe ẹni tó lè gbàwẹ̀ o, kì í ṣe ẹni tó máa wẹ̀ gbà ju. Wò ó, jẹ́ kí n sòótọ́ kan fún wa, ọ̀gọ̀ọ̀rọ̀ làwọn èèyàn tó lè gbàwẹ̀ jù mí lọ. Bẹ́ẹ̀ ni mo wí fún wọn. Mo ní ọ̀rẹ́ kan tí ẹ bá fẹ́ dá wàhálà lẹ̀, ẹ̀yin ẹ gbàdúrà o, kẹwàá ní dádì, ẹ gbàdúrà bí àdúrà wa. Mo fi dá lójú pé bẹ́ẹ̀ bá ṣọ́ra tẹ̀lé wà lọ́jọ́ kejì. Àwa tá a mọ ọ̀rẹ́ wa yìí, a kì í pè kó bá wa fi àfẹ́lẹ́ àdúrà. Tó jọba ní dádì ní ṣókí ẹ bá wa fi àfẹ́lẹ́ àdúrà, ó lè lo wákàtí 8. Bẹ́ẹ̀ tí tó nǹkan bá wà lórí òkè, ó lè nàró láti àárọ̀ báyìí láì jókòó, láì fa ti ohunkóhun títí alẹ́ ọjọ́ náà yóò fi ṣú. Ṣùgbọ́n nǹkan tí orí ọ̀fẹ́ iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run fún wọn ṣe o, òótọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ báyìí ti fẹ́ tó ọdún 18, wọ́n ti ṣaláìsí báyìí, ìyẹn 18 years. Ní gbogbo ọdún 18, ọjọ́ tí èrò pọ̀ ní ṣọ́ọ̀ṣì wọn kò ní àwọn mẹ́fà. Tẹkùntẹkùn náà máa ń bá wa sọ̀rọ̀ gbà pé ká ṣàdúrà ràn wọ́n lọ́wọ́, kí ló dé? Èdè sì ń sọ fún wọn, ṣùgbọ́n ẹ̀kọ́ àánú yìí mo gbàgbọ́. Èdè ń sọ fún wọn pé àánú ni ohun gbogbo. Láti ìpilẹ̀ṣẹ̀ òun náà ti mọ àwọn tí ó ṣàánú fún àtàwọn tí ò rí àánú gbà níbòmíì, wọ́n béèrè fún àánú tọ́lọ́run sì ń fi fún wọn. Ẹ wò ó níbí yìí, Ọlọ́run sọ pé ǹjẹ́ bẹ́ẹ̀ ni kì í ṣe ti ẹni tí ó fẹ́ pé o fẹ́ àánú àbí o fẹ́ àwọn kan wà, Ọlọ́run ló ń decide pé wọ́n ṣàánú fẹ́ ni ẹni ìwọ̀n kò ní rí àánú gbà. Ìjà tẹ̀síwájú, ẹsẹ̀ 17. Mo fẹ́ kó wọn náà farabalẹ̀ kó ka ogun kí ni kó wáyé lọ ká o. Ẹ̀yin eléléèbú, ẹ wá àyíká nínú Bíbélì òyìnbó, ẹ má kà ní King James Version. Kì í ṣe pé King James Version dá o, ṣùgbọ́n òyìnbó King James Version ti pẹ́. Àwọn Bíbélì òde òní tẹ̀sùn ẹ̀sùn tún àyẹ̀wò, pàápàá New King James Version. Ẹsẹ̀ 17 yẹn bá ẹsẹ̀ 17, ẹsẹ̀ 17 lónìí ní nítorí ìdí mímọ́ ní sí Fáráò pé nítorí èyí náà ni mo ṣe gbé ọ dìde kí èmi kí ó lè fi agbára mi hàn lára rẹ, kí a sì lè máa ròyìn orúkọ mi ká gbogbo ayé. Ẹ àbí ẹni arákùnrin Fáráò ẹni tó wà very very unfortunate. Ọlọ́run sọ pé ìdí kan pé tí wọ́n ti bí sílé ọba, ìdí kan péré tí oyún ẹ̀ ti ṣẹ́ dànù, ìdí kan péré tí ó ti túlẹ̀ gẹ́gẹ́ bí ọba ní Íjíbítì, ìdí kan péré tó fi jọba, ìdí kan péré tó fi lókìkí káàkiri àgbáyé, èyí pé kóun fẹ́ fi agbára òun fẹ́ fi ìsàlára lọ́wọ́ fẹ́ parun. Tó gba ìrìn àjò Ọlọ́run àti Fáráò, wọn náà rí pé nǹkan tí ẹ fẹ́ rà gbó tí wàhálà bàbá ti bá Íjíbítì, ọkùnrin àní ìyẹn náà ní gbogbo wa wọ́n ní lọ́jọ́jọ́ ìkájára yẹn máa lọ ṣùgbọ́n ìbílẹ̀ sọ pé ṣùgbọ́n Ọlọ́run sí ọkàn rẹ̀ gbé. Tó ti dàrú máa rí bẹ́ẹ̀. Wọ́n ní sọ̀rọ̀ àánú máa rí bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo ìbéèrè tó lọ́kàn wà ní ìdáhùn láìpẹ́. Ẹjá tẹ̀síwájú. Ilé iṣẹ́ 18 níbẹ̀ yìí ní ẹ̀ka tuntun ìwé mi. Nítorí náà ni ó ṣe ń ṣàánú fún ẹni tí ó wù ú, ẹni tí ó wù ú a sì mú ní ọkàn lé. Ṣé kò parí? Ìyẹn ló ń fà ń gbà mí o, ẹlòmíì tó kúnlẹ̀ kó tó gbé ẹ̀rọ ẹ̀ ṣe. Ṣùgbọ́n ẹlòmíì àgbàdua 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 ètò àbúrò pé kò tó ń lórí ọ̀nà àbáyọ. Mo gbàdúrà bó ṣe gbọ́ mi níbi tí wà ní orúkọ Jésù Kristi, láàárín àdúgbà orúkọ Jésù. Ẹjọ́ tẹ̀síwájú. Mo sọ fún alẹ́ kan pé ẹni tí ó ń kọ kíní sílẹ̀ Bí a ṣe ń dictate ẹ̀ fún òun náà ní èrò ọkàn tó ẹ èrò ọkàn tó dé ó tún dé wà yìí. Ìyẹn ẹsẹ̀ 19 yẹn bá 19 lórí wípé ìwọ ò sì wí fún mi pé kí ni ó wà tó ń bá mi wí sí? Ẹ̀rọ abẹ́ ìdílé nìyẹn. Ọlọ́run ló ń bèèrè lọ́wọ́ ẹni arákùnrin wa tó ń kọ́ ọ́ lẹ́yìn. Ọlọ́run sọ fún pé mo gbọ́ fún tó wà lọ́fẹ́ yẹn o. Mo gbọ́ fún pé mo ṣe ń kọ́ ọ́ lẹ́ẹ̀kan tó ń kọ́ ni wípé ló wá fà á Ọlọ́run ló Ọlọ́run ló òun ni òun ló dáná, òun ló mú èèyàn lọ́kàn lé, ẹni tí òun mú lọ́kàn lé kò ní mú lọ́kàn lé, ẹni tí ó máa ráàánú gbà wọ́n á jẹ́ kó ráàánú gbà, ẹni tí ò ní ráàánú gbà wọ́n á mú èèyàn lọ́kàn lé. Kí ló wá dé tó ẹ pé Ọlọ́run á fi wá bá ẹni tí òun fún àlọ́ fún lọ́kàn lé ló fún wa bá èèyàn wí sí? Ebi ó yẹ kó o gbọ́ pé tí ò bá tẹ̀lé fún ọ lọ́kàn lé, bóyá ìbádẹ́ gbàgbọ́ o, bóyá ìbádẹ́ ṣe báyìí o. Nǹkan tí ẹni tí ó ń kọ ọ̀rọ̀ yìí sílẹ̀ òun tó ń rò nìyẹn. Ọlọ́run wa ń sọ fún un tó ń rò ó wá ní ìwọ́n sọ lọ́kàn pé kí wá ló wá fà tí mo fi bá yàn wí sí. Èsì wà ní ẹsẹ̀ kan náà. Ó ní nítorí ta ni ń de ìfẹ́ Ọlọ́run lọ́nà? Ọlọ́run wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé jẹ́ nìkan ní láyé tó lè de ìfẹ́ mi lọ́nà? Ìdí bá fẹ́ ṣé ẹnìkan wà láyé tó lè dè lọ́nà? Ó béèrè. Ẹsẹ̀ 20 tẹ̀síwájú pé ó jẹ́ ẹ̀kọ́ ìwọ ènìyàn. Ọlọ́run tẹ̀síwájú báyìí. Ó jẹ́ ẹ̀kọ́ ìwọ ènìyàn. Ta ni ìwọ tí ò dá Ọlọ́run lóhùn? Ohun tí a mọ̀ pé ara máa wí fún ẹni tí ó mọ̀ pé èyí tí ìwọ fi mọ̀ mí báyìí ọjọ́. Ọlọ́run sọ fún arákùnrin wa pé èwo ló kàn yín nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí? Ṣé ẹni tó mọ nǹkan tí wọ́n mọ yẹn lè sọ fún ẹni tó mọ nǹkan wípé báwo ló ṣe mọ orí mi báyìí? Báwo ló ṣe mọ orí mi báyìí? Ẹsẹ̀ 21, 21, ó sọ pé amọ̀ kòkòkò wa ní agbára lórí amọ̀ nínú ìṣùkan náà láti ṣe apá kan ní ohun èlò sí ọlá àti apá kan sí ohun èlò sí àìlọ́lá. Bẹ́ẹ̀ ní gbàdúrà gbogbo àwọn èlò sí àìlọ́lá lórúkọ Jésù ẹgbẹ́ àwọn ìgbàlódé lórúkọ Jésù. Ọlọ́run sọ olóòwò gbogbo wa, òun mọ àwọn kan ohun èlò tó lọ́lá, òun mọ àwọn kan ohun èlò tí ò lọ́lá. Ó bẹ̀rẹ̀ fún àwọn lálẹ́ yìí. Ṣùgbọ́n tá a bá tẹ̀síwájú ọ̀rọ̀ yìí, wọ́n á débi tó lágbára tí bá fi kà á, a sì wọ Ọlọ́run títí títí pé kábíyèsí rẹ̀ Ọlọ́run. Ẹsẹ̀ 18, ìyẹn bá fẹ́ sí ní ǹjẹ́ bí Ọlọ́run bá fẹ́ fi ìbínú rẹ̀ hàn ńkọ́, tí ó sì fẹ́ sọ agbára ẹ̀ di mímọ̀, tí ó sì mú sùúrù púpọ̀ fún àwọn ohun èlò ìbínú tí ti ṣe fún ìparun. Jọ ẹsẹ̀ 18 pé kó wá ìka kó kà á, kó tún kà, kó tún kà, kó sábà tún kà títí a fi yọ àwọn èdè tó gbogbo ìgbọ́ wá àwọn Bible verses kó ka Romans chapter 9 verse 22. Wàá rí pé nǹkan tí bẹ́ẹ̀ ní sọ́mbẹ̀ ni pé nígbà tí wọ́n bá fẹ́ fi ìbínú rẹ̀ hàn á, àbíyèsí tó bá fẹ́ fi ìbínú rẹ̀ hàn á, wá kó àwọn èlò tí ò lọ́lá, tó àwọn èlò tí ò lọ́lá yìí ó ṣe sílẹ̀ di ọjọ́ ìbínú rẹ̀, ó kó wọn síbì kan, ó sì pa wọn. Jẹ́ kí fún ẹ ní àwọn àpẹẹrẹ. Nígbà tó bá gbọ́ pé ní crash over 500 people tó wà bẹ̀, gbogbo wọn lè kú láì sẹ́pẹ́ ẹyọ kan. Ó lè sọ fún wa pé ẹ̀kọ́ lè sọ fún wa pé ó lè fi ìbínú rẹ̀ hàn. Wọ́n kó àwọn ètò tí ò lọ́lá tí ìdí àwọn gbà, ó kó wọn jọ síbì kan, ó sì pa wọn. Lọ́ka ẹsẹ̀ dáadáa. Lọ́ka ẹsẹ̀ lédè òlélẹ̀ èkó. Wọ́n ní what if God willing to show his wrath and to make his power known, enduring with much long suffering the vessel of wrath fitted to destruction? Mo gbàdúrà, bí o bá ti ń gbàdúrà fún àánú lálẹ́ yìí, Ọlọ́run á kọ orúkọ rẹ mọ́ àwọn tí ó rí àánú gbà orúkọ Jésù Kristi. Tí a bá wo ẹsẹ̀ tó tẹ̀lé ní ẹsẹ̀ 17, ẹ̀rí ìlú nǹkan ó tún wá dàbí ìdàkejì ìta àkàlẹ́ kan. Ó ní àti wọ́n lè sọ ọ̀rọ̀ ògo rẹ̀ di mímọ̀ lára àwọn ohun èlò àánú tí ó ti pèsè ṣáájú sí ògo tó gbà. Èdè yẹn and that he might make known the riches of his glory of the vessels of mercy, which he has before prepared to glory. Ẹ bá rí tí ògo ìfojú jáde láì sí làálàá láì lágùn. Ọwọ́ Ọlọ́run wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Owó Ọlọ́run wà bẹ̀ ní tàkà nìyẹn. Tó ìwé tó bá ráàyè kó wá kà á. Jésù ló ní ká lọ ṣe ìfàṣẹ yìí. Tó bá rántí ní ìwé Mátíù orí 9 ẹsẹ̀ 13, ìyẹn Matthew chapter 9 verse 13 kàkà níbẹ̀rẹ̀ yẹn. Ilé Jésù sọ fún àwọn Farisí pé kí wọ́n kọ́kọ́ lọ mọ ìtumọ̀ àánú ìṣòro lọ. Ẹ̀ pásítọ̀ ní lọ́nà ìkòkò wá tó bá ń gbègbè ẹ máa bẹ́ẹ̀ sí àwọn ìgbésẹ̀ gbogbo wọ́n fẹjọ́ rẹ̀ nìkan sùn ní lẹ́jọ́ 3. Wọ́n ló ní káwọn lọ ra ìgbálẹ̀ láìsí APC. Àwọn pàtì APC ló ń lè gbálẹ̀ nígbà ìgbálẹ̀ wọ́n ní wọ́n ti ṣọ́ òru. Bàtà wọn ní oníkàtí ìgbálẹ̀ kọ̀ọ̀kan dání ni wọ́n fi ń na ara wọn, wọ́n fi ń na àwọn agbára ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n fi ń nà sí ara wọn. Ẹgbọ́ ẹ̀ka yé ń lé tó lu kàyàbọ̀ ẹ̀ka rẹ̀ ọ̀dà ara òun ọ̀ka ọ̀dà. Ẹ̀gbọ́ ṣé ìgbálẹ̀ bá fi na ara ẹ̀ fún ìyẹn fi na ara ní àwọn kan lọ dáná fún wọn ní ìtura ìdáná fún náà gbogbo àlákàlà ogun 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 òru gbogbo ìlú ìgbà bẹ́ẹ̀ àánú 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 ṣe pàtàkì ju iṣẹ́ òwúbọ̀. Ohun tí Jésù ní ká lọ wò gan-an nìyẹn. Ṣùgbọ́n tó wá bẹ̀rẹ̀ wá ní àdúrà tó gbà lónìí, ìwọ̀nba lọ̀rọ̀ tí mo fẹ́ sọ, àdúrà tó gbà. Àdúrà tó gbà yìí mo sọ pé jẹ́ méje tí tó gbàdúrà yìí tó kàn wà tí mo gbọ́dọ̀ jẹ́ kó mọ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ wa òye Ọlọ́run ló yẹ ká kọ́kọ́ lọ mọ̀ àti máa gbàdúrà. Níbi sọ pé níbi kan ní bí Jésù ẹ̀ Dáfídì ní bí ìgbàgbà ẹ̀ṣẹ̀ ní àyà ni wọ́n lu àwọn gbóhùn ní ìsọ pé àlùwà ní ẹ̀ṣẹ̀ kánípò rẹ̀ fẹ́ kó bá pọ̀ sí ní kámáì ó ṣeéṣe. Àfi tó bá jẹ́ pé o òkú Sàtánì bí wọ́n ní ìkú babaláwo kan èyí tí wọ́n ti pèsè sílẹ̀ ní ọ̀nà ní o ọjọ́ pé Ọlọ́run fẹ́ gbọ́ àdúrà wa. Ẹ jẹ́ kí n sọ fẹ́lẹ́ kan hàn wá ní àwọn tí ó lè ní àgbà tí wọ́n jẹ́ dandan kọ́kọ́ lọ́wọ́ tó bá ti kọ́kọ́ lè lọ́wọ́ ó ti gbà lójú pé àdúrà tàbí fẹ́ gbà lónìí. Gbogbo àwọn tí ọ̀pọ̀ ti bímọ kájà ní lẹ́nu wípé káwọn ti ní àṣírí mi láti máa gbàgbọ́ àbá ẹni ó ṣe bá ṣe bá ṣe bá àwọn ọjọ́ yìí nínú ìwé Lúùkù ẹ̀ka bẹ́ẹ̀ tó bá fẹ́ gbàgbọ́ nínú bẹ́ẹ̀ ní àwọn ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ 50, Lúùkù orí 1 ẹsẹ̀ 50, Luke chapter 1 verse 50, Luke chapter 1 verse 50. Bíbélì sọ pé ó ní àánú rẹ̀ sì ń bẹ fún àwọn tí ó tẹ̀lé rẹ̀ láti ìrọ́jọ́ wọn. Bẹ́ẹ̀ bí sọ pé and his mercy is on them that fear him from generation to generation. Wọ́n ìwọ olùgbọ́rọ̀ mi tó fẹ́ rí àmúgbà báyìí. Wọ́n fẹ́ rí àmúgbà láti bẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ nínú ìwé kan rẹ̀ nínú ìfọ̀ nínú ìwà lọ́dọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run wọ́n pè àwọn ọ̀rọ̀ tí Ọlọ́run sọ àwọn máa ṣe ìrẹ̀ níra rẹ̀ kò ní ara ọ̀. Abínibí ìgbàgbọ́ ni ní àìmọye ọdún náà ìṣèjọba abínú náà ní ìgbà Jésù wíwá àforígbàlà wọn náà ti ran àwọn èèyàn kan wọ́n nígbà tó bá ń jọ̀wọ́ ayé rẹ̀ fún Jésù wọ́n lóyún ìwò gan àwọn ara rẹ̀ á ṣe é pé á torí burúkú ni mo ti ṣe mo bí àwọn ìgbádùn, torí burúkú ni mo ti ṣe mo bí àwọn àlélẹ́ àti fi tó ṣàtò rẹ̀ ó rọrùn gan o. Mo ti gbà mo ti pé ó rọrùn. Mo lè sọ fún wa níbí pé wọ́n pè wọ́n àwọn tó fẹ́ rà nígbà nínú àdúrà ẹ̀ wọ́n ní àánú tí wàá ń bẹ fún àwọn tó bẹ̀rù rẹ̀. Tó bá lè bẹ̀rù Ọlọ́run, gbogbo àwọn tó mọ̀ pé yóò pààlà sáàrin ìwà àti Ọlọ́run, ó lè jọ̀wọ́ rẹ̀ báyìí. Tó bá gbìyànjú láti jọ̀wọ́ rẹ̀ báyìí, mo fi dá a lójú pé àdúrà gbà ẹ̀ kò sí ẹni. No one has a monopoly of prayer. No one has a monopoly of anointing. No one has a monopoly of receiving from God. Kò sí ẹnì kan bá sọ fún ọ pé àwa ilẹ̀ náà ní irọ́ ló pa láti ìkéde tábìlì ti fàya. Kò sẹ́ni tó náà ò ní gbàdúrà. Ṣùgbọ́n tó bá ti kó àníyàn kó àníyàn sọ̀kan, ẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀. Àwọn nǹkan kan wà tí gbogbo ọgbàgbà náà go proud to tell God. You cannot sing that song to anybody pé ah ìbéèrè àwọn báyìí ṣe nǹkan báyìí. Àwọn nǹkan wọ̀nyí yẹ kó gbé níbi yóò ti sọ fún wa. Ó ní wọ́n fẹ́ bá wọn bá fẹ́ gbà kan lọ́dọ̀ rẹ̀. Ó ní kókó wo Ọlọ́run, ó ní kí àtìlẹ́ bá wọn lẹ̀ ó ní wọ́n sí ọ̀nà jíjìn réré. Ìgbà yẹn tó bá padà wá àti tó wá wọ àwọn tó wá wọ àwọn ibi tí ìbùkún tó ń tẹ̀lé. Ọlọ́run gbọ́ àdúrà bíi tìgbà kan o. Kò tiẹ̀ ní kò ní ìyẹn ní àwa kò ní ìyẹn lówó gan. Mo sọ fún ọ tẹ́lẹ̀ jẹ́ fi kún fún ọ. Pásítọ̀ kan máa wà níbi kan tó bá ní dáàbì kan báyìí ṣe ní tó ní kò ní ìdílé kan tí ìgbọ́ ti gbàdúrà kò sì dé sùn bẹ́ẹ̀. Bàbá sì lẹ́nu kẹ́mi lágbàáyé Tí ó tó nílò àdúrà àdúrà wa, ta ni kó mú nǹkan kan wá ní owó, kó dàkún, kó challenge wa, kó sì fi hàn wá ọjọ́ tá a ṣe bẹ́ẹ̀. Àdúrà ò lè gbà ó, ibi tí àdúrà ti gbà tó Ọlọ́run jẹ́ létí ọ̀dọ̀ rẹ o, ṣùgbọ́n ó gbọ́dọ̀ kọ àwọn ọ̀nà ẹ̀ṣẹ̀, gbọ́dọ̀ kọ sílẹ̀ kátó lọ wọnú àdúrà rẹ̀. Fẹ́ kó tẹ̀lé bàbá yìí, kó máa sọ fún Ọlọ́run ìṣe kó wàá sọ fún Ọlọ́run pé Olúwa dá àwọn ẹ̀ṣẹ̀ tá a mọ̀ mọ̀, àwọn ẹ̀ṣẹ̀ tá a mọ̀ mọ̀, kò ní sí ẹ̀sìn ní gbogbo ẹ̀rọ. Wọ́n lè fẹ́ gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ tá a mọ̀ mọ̀ àtàwọn tí a mọ̀ mọ̀ ìta àmọ̀gbà yìí irọ́ ìyẹn kó náà sọ tọkàntọkàn àwọn ìgbà kan tó bá mọ̀ wípé kò bá ìfẹ́ Ọlọ́run mu, tètè máa sọ báyìí o. Àdúrà méje mo fẹ́ pè, àkókò tá a fẹ́ lò ó ti lọ náà nù. Àdúrà méje mo fẹ́ pè, ẹgbẹ́ àtàrí ẹ̀rọ ti bá sọ̀rọ̀ gbogbo àwọn ọ̀nà mi tó wọ́. O gbọ́dọ̀ mọ àwọn ọ̀nà tó bọ̀ yìí ní ìgbà kan ara jẹ. Èyí tí mo gbọ́ sọ̀rọ̀ yìí, tó bá ní mo ní àlùkò kan sọ̀rọ̀ tó o bá ti pé ìlú yìí ìlú máa mọ ìjọ kò sọ fún Ọlọ́run tó wà gbogbo àwọn ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ wọ ẹ̀ṣẹ̀ báyìí báyìí báyìí, wá ṣàlàyé ẹ̀fún Ọlọ́run yẹn ló pè ní jẹ́wọ́. Jẹ́wọ́ nìyẹn, jẹ́wọ́ nígbà tí èèyàn bá sọ àwọn nǹkan tó ṣe tí ò ga, Ọlọ́run á sì gbọ́. Àdúgbò tó ṣàánú, kó ṣàánú, kó ṣàánú, ìgbà fàánú gbà mí, fàánú gbà mí, kó dáríjì, kó wẹ̀ mímọ́, bó àdúrà. Jésù Kristi Olúwa wa, àmín. Rẹ̀ ìdájọ́ àkọ́kọ́ tó ní àdúrà márùn àkọ́kọ́ tí wọ́n pè, mo mọ̀ ọ́ mọ̀ pé àwọn àdúrà yìí máa ń sọ̀jú ẹ̀ fún wa. Mo fẹ́ púrùfù ẹ̀ bí àtàwọn olóyè èbó fẹ́ púrùfù ẹ̀ pé àmàdúrà gbà àwa kìí ní òde òní àgbèràgàṣà àfọ́nu ẹni tó yẹ yé ignorant tó ń bá wa jà. Ṣé gbogbo àwọn tó gbàdúrà sí Jésù àtàwọn ìdílé yìí nínú májẹ̀mú tuntun àti àwọn tó gbàdúrà ní májẹ̀mú láíláí, àdúrà kan gbà, àánú Ọlọ́run ló béèrè fún. Bẹ́ẹ̀ mo sọ, àánú Ọlọ́run ló béèrè fún. Kò sẹ́ni tó béèrè pé lọ́wọ́ Jésù tí ò ní kó ṣàánú fún un. Kódà ìjà kan ní mú àdúrà márùn kan kíákíá, ìjà mú àdúrà wọn múná lọ. Ẹnìkan sọ̀rọ̀ sí mi pé àtọ́ ojú àti wọn múná lọ, àtàn jẹnẹrétọ̀. Èmi àdúrà àkọ́kọ́ tí mo fẹ́ pè ó wà ní ìwé Mátíù. Bẹ́ẹ̀ ni ìyẹn bí àṣà mi bá fẹ́ pé àdúrà 1,000 fún ọ. Àdúrà pọ̀ nínú ìwé pé ẹ ò lè gbà tán lọ́dún torí pé táwọn fẹ́ ní àdúrà kan náà lọ́la, ìtumọ̀ ọ̀tọ̀ wọn ni ẹ̀mí ọ̀sùn. Nínú ìwé Mátíù orí 15, ẹsẹ̀ 22, Matthew chapter 15 verse 22, Matthew orí 15 ẹsẹ̀ 22. Pé ìdílé mi pé mo sọ fún wa pé mo fẹ́ fi kátó àdúrà àkọ́kọ́ tá à ń gbà yìí, wọ́n fi hàn ní Bíbélì pé àwọn gbogbo àdúrà tí wọ́n bẹ̀rẹ̀ fún ní Bíbélì. Kò sí kan nínú àdúrà tá à ń gbà láyé ìsìn tí mo rí ẹ̀ ní Bíbélì, kò sí. Àdúrà ẹ̀tàn, àdúrà mẹ́tàmù tó lè lọ́rọ̀ lẹ́nu, psychological prayer, àdúrà tí ó rúyàn sókè ẹ̀rọ nígbà tí omi gbóná tó ní gbóná tó bá lè gbé gbóná tó ní mọ́ńtọ́ láti filẹ̀ wẹ̀ gbogbo àwọn àdúrà fún ìṣòro wọn àná. Ẹ jẹ́ ká wo tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bí ó sọ pé ṣùgbọ́n wọ́n gbàgbé omi ní Mátíù orí 15 ẹsẹ̀ 22, Matthew 15:22, bẹ́ẹ̀ ni pé ṣùgbọ́n obìnrin kan ará Kénáánì ti ẹkùn náà wá, ó sì kígbe pé, "Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi, ọmọbìnrin mi ó lè ní èṣù tí ń gbé lórí gidigidi." Àbẹ́ ìdílé Jésù pé ó wá Jésù wà níbi tó wà lágbègbè Jésù wà níbi tó wà níbi nígbà tó wọ́n Jésù wà bẹ́ẹ̀, ó sáré lọ bá ó ní, "Jésù Kristu ọmọ Dáfídì, kí ló kó ṣe?" Ó ní ṣàlàyé fún àṣírí àdúrà àwọn ará bí ìlú nígbà wọn, àṣírí àdúrà wọn ìlẹ́nu ìṣe pé ọkọ̀ tá a gbà lórí wọn bàbá ìfọ́gbà ìfẹ́ nípa àgbàgbà ní ẹ̀rẹ̀ òótọ́ ìgbà ní nǹkan àti ìsọkúsọ. Ṣùgbọ́n kókó inú gbèrè ló ti mú mi jáde. Ìfẹ́ kò gbàdúrà fún àwọn ọmọ rẹ̀. Òun àdúrà àkọ́kọ́ tó kọ́ gbà lálẹ́. Ìfẹ́ kò gbàdúrà fún àwọn ọmọ ìtì Ọlọ́run fún ọ. Arábìnrin ó ní ẹ̀mí kan wà nínú ọmọbìnrin yìí tó ní ẹ̀mí èṣù omi dà lórí gidigidi. Ẹ̀rọ ẹ̀rí lónìí, mo ní ìdí, mo ní bọ́ọ̀ sí ìdí ẹ̀rọ lónìí. Ọ̀nà mélòó òun ní òbí ẹ̀ pé wọ́n sọ̀rọ̀ wípé gbogbo nǹkan mọ̀ ń ṣe ojú ọ̀rọ̀ lọ́rùn. Gbogbo àwọn òbí, gbogbo àwọn ẹgbẹ́ ìgbàlódé ẹ̀rọ ẹ̀jẹ̀ kí àwọn òbí ọkọ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta ìwé gbà tó bá tó lè mú dárúkọ àwọn ọmọ, àwọn tó wà ń fún ọ máa dárúkọ wọn. Àwọn ọmọ tó pé wọ́n ti tó ọgbẹ̀ báyìí, ó ti lọ bí ọdún 7. Àwọn tó jẹ́ pé tó bá ti ń sọ ní ọ̀tún ní wọ́n máa sọ. Àwọn tó jẹ́ pé tó bá ti ń fà sókè, àwọn máa fà ìsàlẹ̀. Àwọn tó jẹ́ pé wọ́n ti Òbí wọn yọ òtún ṣe wọn wò ó àti tó wà níbi láti sọ fún àwọn ọmọ wọn sọ fún Ọlọ́run tó nígbà Ọlọ́run àánú ṣàánú fún lórí àwọn ọmọ mi. Ìgbésí dárúkọ àwọn ọmọ mi kọ̀ọ̀kan. Orúkọ Jésù, olùpínlẹ̀ kan, olùpínlẹ̀ mẹ́ta ìyẹn ò ní nǹkan, ṣùgbọ́n tẹnu mọ́ ọ̀rọ̀ yìí pé ó lọ ṣàánú fún lórí àwọn ọmọ mi. Ó lọ mẹ́jẹ sábàámọ̀ lórí àwọn ọmọ yìí. Olúwa ẹ̀ka èròǹgbà mi lórí wọn láti ọjọ́ tó ti bí wọn tó kí wọ́n sì múṣẹ. Ó lọ ẹgbẹ́ ká gbàgbọ́ rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run tó ayé mo gbàdúrà láàárọ̀ ní àwọn ìlú kan, ní ọ̀sán ní àwọn èdè kan, ní alẹ́ ní àwọn èdè kan. Mo gbé orí tó yìí pé ẹ ṣàánú wa lórí àwọn ọmọ wa, gbogbo àwọn ọmọ pátá èyí tí bí ìgbà tí èmi ìṣùgbọ́n àkóso ọkàn wọn, àwọn tó ti di ọ̀tá òbí wọn, lórúkọ Jésù lọ ṣàánú wọn, ó lè ṣàánú wọn, ó lè ṣàánú òbí wọn lórí àwọn wọn, ó lè ṣàánú òbí wọn lórí àwọn ọmọ wọn. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Wo bí ká tẹnu máa dúrà lẹ́ẹ̀kan sí, má bínú. Àdúrà méje ní ọmọ bá wà wọ́n ṣe wáyé. Mo fẹ́ kó farabalẹ̀ sọ fún Ọlọ́run nítorí Olúwa ohun náà tó ní kí àwọn ọmọ mi tó ń ṣe lòdì sí mi, Olúwa ṣàánú mi lórí ẹ̀. Ṣe àwárí náà kó mú kó wọn ayé wọn. Mo fẹ́ ẹ wo èyí ibẹ̀ pé tí òbí bá ọmọ ìsọ̀rọ̀, ọmọ sì gbọ́. Ìyẹn pé àwọn òbí ẹ̀ lórí àwọn lórí ọmọ wọn. Ó sọ fún Ọlọ́run pé mo fẹ́ kàkí ọmọ òbí ṣe lòdì sí mi. Bàbá ṣe àwárí ẹ̀ lónìí, ó lè ṣàánú ṣàwárí ẹ̀ kẹ́ ṣàánú fún mi lórí wọn. Mo fẹ́ ní ìmọ̀ lórí àwọn ọmọ mi ti bá gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo fẹ́ ní ìmọ̀ lórí àwọn ọmọ mi. Gbogbo ohun tó fà á tí ó lè fi ṣòdì sí mi lórúkọ Jésù, ṣàwárí ẹ̀ lónìí. Olúwa ṣàwárí ẹ̀, Olúwa ṣàwárí ẹ̀, Olúwa ṣàwárí ẹ̀, Olúwa ṣàwárí ẹ̀. Mo fẹ́ ní ìmọ̀ lórí àwọn ọmọ, lórí àwọn ọmọ mi. Olúwa ràn mí lọ́wọ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ní ọ̀gá ni mọ́tò ní o. Èmi kì í ṣe pásítọ̀ tó fún ọ ládùúgbà tó àwọn olùdókòwò rẹ̀ pé èmi gbàdúrà, àwọn ọmọ ìgbàdúrà, bàbá ìlú gbàdúrà, èmi bá gbàdúrà, èmi fẹ́ sí àwọn mi tó kí wọn ló ti dá àdúrà yìí. Èmi ká tó sí àdúrà kejì. Mo ní àdúrà kejì nípa ìwé Matthew orí 17 ẹsẹ̀ 14, Matthew chapter 17 verse 14. Mo sọ fún ọ lẹ́ẹ̀kan pé gbogbo àwọn Kìrìsìtẹ́nì ayé ìgbà Bíbélì àánú àti àdúrà tí wọ́n nìyẹn. Àwọn ọmọ ẹ̀fún wọn kì í gbàdúrà bá ṣe gbàdúrà lónìí. Kì í gbàdúrà ẹni ọjọ́ ti lẹ́yìn and I command you, I command you, God, come down and do this. Command God. That's it. Ọmọ rẹ̀ àbíkẹ́yìn, ọmọ rẹ̀ àbíkẹ́yìn,